Bàbá Tinubu, níbi tí ẹ ń lọ yẹn kò sọ́nà ń bẹ́ẹ̀. Ẹ wojú ilẹ̀ wẹnu ọkọ̀, ẹ má lójú ìta lásán, ẹ fojú inú, ẹ fi ríran, kẹ́ fi wo nǹkan tó wà nílẹ̀ yìí. Bàbá Tinubu, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Àwọn Fúlàní ò lè, táwọn Fúlàní bá gbé power fún bàbá Tinubu gan, wọ́n máa ṣe bàbá tí wọ́n ẹ wò bákan méjì mẹ́ta ni. Tán bá gbé power fún bàbá Tinubu, a jẹ́ wípé àwọn àti bàbá Tinubu àti àwọn Fúlàní, wọ́n ti jọ wà ní agreement. Confam ni o. Àwọn náà máa control bàbá Tinubu, á dẹ̀ gbọ́ gbogbo nǹkan tó bá sọ fún un. Ọ̀ kí bàbá Tinubu débẹ̀, kí wọ́n yanjú kán pa bàbá Tinubu dànù, kán fi Shettima wá di president, wọ́n á lè parí mission wọn. Bákan méjì ni, bákan méjì ni. Ẹ jẹ́ àsọjí, ọmọ káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ ká torí owó, ká torí ipò, ká má lè sòótọ́. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Àwọn tó ń pariwo self determination yìí, ṣé wọn ò rí sọ ní? Ẹ wò gbà tán ti bẹ̀rẹ̀ ìrìn àjò láti bí ọdún 3 sẹ́yìn, gbogbo nǹkan tán máa ń sọ ló mà ti ń ṣẹlẹ̀ yìí. Ebi mà ti ń pa àwọn èèyàn kú sí ojú títì, kò mà sí oúnjẹ mọ́. Àwọn agbénipa mà ti wà nínú gbogbo onúgbó yìí. Ẹ jí, ẹ má sùn, ọmọ káàárọ̀ òjíire. Self determination kì í ṣe crime. Ní gbogbo ìlú, ẹ lè fi ẹ̀hónú yín hàn. À ń sọ fún yín wípé ẹ já dìde kájọ gbé nǹkan tó wà ńlẹ̀ yìí. Èmi àti ìwọ lájọ máa ṣe nǹkan tó wà ńlẹ̀ yìí o. Àwa kàn lè gbìyànjú. Tó bá wu èmi mọ̀ pọ́rọ̀ tí mo sọ ìkọ́ ló máa ní kí bàbá Tinubu kí wọ́n change mind wọn. Ṣùgbọ́n tó bá di ìgbà yẹn, àwọn tó bá rí ètò tí mo ń ṣe yìí, tó bá kan bàbá Tinubu lára, wọ́n á rántí àwọn message tí àwọn èèyàn ń sọ fún wọn wípé ọ̀nà tó ń tọ̀ lọ yẹn kò kí ń ṣọ̀nà rárá, kí wọ́n padà sílé. Ẹ wo gbogbo Èkó yẹn, ẹ fi wípé àwọn Fúlàní ò mọ nǹkan tó ń ṣe ni. Gbogbo àwọn agbénipa tó wà nínú gbogbogbò yẹn, tó bá di election yẹn, máa fọ́ọ̀kì gan. Ah, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀ọ́, election wọn tó ń bọ̀ yìí, ó máa búta o, ó máa fọ́ọ̀kì gan o. Ẹ ṣáà lọ dira, ẹ lọ ro oúnjẹ sílé, ẹ wà safe, ẹ sì kí àwọn ọmọ yín, àwọn ẹbí yín. Ẹ lọ ro oúnjẹ sílé, àwọn oúnjẹ tí ò ní bàjẹ́, ẹ lọ rà sílé, because àwọn people yìí, àwọn Fúlàní, wọn ò mú lérè o. Wọ́n ti mọ̀ wípé Yorùbá wọ́n fẹ́ kúrò nínú oko ẹrú. Wọ́n dẹ̀ ń wá gbogbo ọ̀nà láti má jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjìrè ká kúrò nínú oko ẹrú. Àsìkò yìí, wákàtí yìí, ìṣẹ́jú yìí ló yẹ kí gbogbo àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjìrè, ló yẹ kí wọ́n dìde láti jà fún ìran wọn, láti pe olóyè Sunday Igboho, láti pe Professor Banji Akíntóyè, láti béèrè ibi tí wọ́n bá ṣẹ́ dé, láti jọ kúrò nínú oko ẹrú o. Nítorí wípé ẹ lọ kọ́ sílẹ̀, iná inú ilé lọmọ eworo gbogbo yín máa yẹ gbẹ̀yìn gbẹ̀yìn. Yorùbá Nation náà lẹ máa wá padà sí. Ṣùgbọ́n ó sì dá báyìí tẹ́ bá lè tètè padà lásìkò báyìí kó tó pẹ́ jù. Tó bá ti lọ pẹ́ jù, tó jẹ́ wípé ẹ bá wa dá sí ìrìn àjò tí gbogbo ẹ fi di, tó fi di woro sí woro, táwọn Fúlàní fi tí wọ́n fi bẹ̀rẹ̀ wàhálà, ẹ gbàgbé o. Gbogbo ẹ̀yin tẹ́ fà wá sínú oko ẹrú yìí, àní gbàgbé yín o. Kí ni mo sọ? Gbogbo ẹ̀yin tẹ́ fà wá sínú oko ẹrú sẹ́rí ẹ̀sìn, gbogbo ẹ̀yin politicians wọn yẹn, gbogbo ẹ̀yin ọba yẹn, gbogbo jẹ́ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀, tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀. Àsìkò tí a wà yìí, a sì ní ìṣẹ́jú péréte, ẹ sì lè tú ọmọlúàbí yín ṣe. Ẹ sì lè darapọ̀ mọ́ bàbá wa Bánjí Akíntóyè, ẹ sì lè pe bàbá wa olóyè Sunday Igboho láti béèrè ibi tí wọ́n bá iṣẹ́ dé, so that kí iṣẹ́ yẹn kó lè máa lọ síwájú láti lè kúrò nínú oko ẹrú, nítorí pé igi kan ò lè dá igbó ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá sorí kunkun, tẹ́ ẹ̀ dá sí nǹkan tó wà nílẹ̀ yìí tó fi dìgbà ìbò tí wàhálà fi dé, ẹ má rò wípé ẹ máa wá sá wá sí ọ̀dọ̀ àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá o. No, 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 no. Àti wá a máa mọ̀ wípé full ọ̀tá ni o. A máa lé yín padà sọ́dọ̀ àwọn Fúlàní ni o. Confam ni o. Ẹ jẹ́ á ṣe bóyá ká ṣe ṣe so that a lè rí bóyá kó ṣe rí, nítorí pé tá a bá ṣe bóyá ká ṣe ṣe, kò ní rí bóyá kó ṣe rí o. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, kò sí ọ̀nà níbi pé bàbá wa Tinubu wọ́n fẹ́ gbé àpótí ààrẹ, kò sí ọ̀nà ńbẹ́ o. Ìparun ni o. Ájúṣe fún wa o, á ṣeé ṣe fún wa o. Àní ṣìjẹ, àní ṣìmu, àní ṣìlẹ̀tẹ̀. Mo kàn ní kí n fún wa ní short message. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi, I love you all. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí YouTube wa. One love, one love. Ẹ ṣé gan.